Abdulfatai ní sọdún lónìí o. Ọmọ tó yọ síkú ọjọ́ bí rẹ̀. Àyẹ̀dí fẹ́ẹ̀sì Mr. Culture. Kò rí jẹ́ pẹ́, kò rí jẹ́ pẹ́ òye. Ọdọọdún ní sápórúwé, ọdọọdún lèrú wá wáṣẹ́ o. Bàbá mi Àdìó ọmọláyẹn kò rí jẹ́ pẹ́. Àdìó wà á dàgbà o, Àyẹ̀dí first wà á dàgbà o, kórí jẹ́ ọpẹ́ o, Àdìó ọlọ́dún. Àdìó wà á dàgbà o, Mr. Culture wà á dàgbà o, kórí jẹ́ ọpẹ́ o, Àdìó ọlọ́dún. Bàmí Àdìó ọlọ́dún ní mọ̀dún ẹ̀bí ọdún bá ti dé. Àyẹ̀dí first Mr. Culture. Elékùkù ní mọ́dún rẹ̀ lárèrè oyin mọ̀ tiẹ̀ nínú afárá oyin. Bẹ́ẹ̀jọ́ láṣẹ mọ̀ tiẹ̀ nínú àpà. Bẹ́ẹ̀jọ́ láṣẹ mọ̀ tiẹ̀ nínú àpà. Ọmọ tó yọ̀ sí Adérelé. Ọlá yìí tán. Má gbàgbé ọlá. Mọ̀rọ̀ òmùbọ̀ Adékúnlé Adéoyè Ọláwálé. Adéọ̀kí mọ̀ tiẹ̀ láàrin gbogbo wa. Alájà Abdulfatai ìbẹ́sẹ̀ wá ń sọdún èyí nínú owó, nínú ọlá, nínú àìkú baálẹ̀ ọ̀rọ̀ ni. Ọmọ alájà títí ọ̀pọ̀ ọlá oko ọjọ́ òbí rẹ̀. Ọmọ alájà Rálíàtì Adépógun. Bẹ́ẹ̀ wá ń ṣọgọ́ta ọdún lónìí. Gbogbo 26 of April lọ́jọ́ bí ẹ̀yìn tàbí yín sáyé. Ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́. Ayé ò ní kú mọ́ yín lórí. Ẹ̀yin ní ọ̀wá ní bọ́sọ̀nù lọ́dọ̀ wọn. Olówó orí ọkọ̀ Àjíkẹ́ Òkìdámi lóhùn wọlé mi kíkú ọdún. Àdìó wà á dàgbà o, Mr. Culture wà á dàgbà o, kórí jẹ́ ọpẹ́ o, Àdìó ọlọ́dún. Bámi Àdìó kí ẹ kú ọjọ́ bí ẹ̀yìn. Alájà Abdulfatai ẹ kú ọdún. Ọkọ Aminatu Àjíkẹ́ Ọ̀kín. Àṣẹṣà mọ́dún ọdún ayọ̀ lásìjọ máa ṣe. Bàbá yẹn Dòyìn Mọ́lá ẹ kú ọdún. Bàbá yẹn Lákin. Bàbá yẹn rìn sọ́lá ní sọdún lónìí mọ̀ wá kí. Bàbá yẹn jọ láàdí ọdún yìí ọdún ẹ̀yẹ rẹ ni. Bàbá yẹn jọ lọ́lúwa. Àyẹ̀dí first. Bẹ́sẹ̀ wá sọdún èyí kẹ́ pẹ́ láyé. Kẹ́ ẹ dára lẹ́wà bí ọ̀ṣùṣùn. Ọkọ Àjíkẹ́ Ọ̀kín. Dámi lóhùn wọn lèmi kíkú ọdún. Ẹ̀jẹ̀ á lọ sílé ọlá lọ́mí o. Àdìó Ọ̀kín ọmọ àyẹn ní ìsọdún. Àdìó Ọ̀kín ọmọ ọlálọ́mí òkú ọdún o. Ọmọ ìyẹ̀rọ Ọ̀kín ọlọ́fọ̀ lani ìbínú relé. Ọmọ ọlálọ́mí tí mo rí tí mo dá sàǹlà mi lọ́wọ́. Mr. Culture Àyẹ̀dí first. Ìyẹ̀rọ Ọ̀kín tí mo rí tí mo dá sàǹlà mi lọ́bẹ̀. Ẹ sì rọra làmí o. Ọmọ ọlálọ́mí ìyẹ̀rú. Bẹ́ẹ̀ bá làmí ẹ má má jáde òjìlẹ̀ lápá mi ọmọ àbísù dáran gbọ̀ndọ̀ kánú oko ọ̀kín ọlọ́fà ọmọ gẹ̀dẹ̀ ọ̀yàgàn. Ọ̀kín ọlọ́mọ lọ́lọ́mọ. Ọ̀kín ọlọ́fà lọ́lọ́fà. Gbẹngbẹlẹ́kú ara àyókù ńkọ́ ọmọ tìmù lọ́lọ́ láti mú lọ́lọ́gùn. Àdìó Ọ̀kín, Àlàrí Ọ̀kín, Àjíkẹ́ Ọ̀kín, Àpèkẹ́ Ọ̀kín, Akẹ́ni Ọ̀kín, Àkẹ́jẹ́ Ọ̀kín, Ìṣọ̀lá Ọ̀kín, gbogbo wọn ní bẹ́lẹ̀ ìyẹ̀rú Ọ̀kín ọlọ́fà ọmọ gẹ̀dẹ̀ ọ̀yàgàn. Èmi ò ní jiyàn ànàmọ́ olúwarí ọ̀dọ́fà àwọn bàbá rẹ̀ ní ànàmá lọ́gbọ́lọ́fà kalẹ̀ lọ́wọ́ ṣù. Àdìó Ọ̀kín, ẹ fi ẹ̀rù bẹ̀ mí o, ẹ fi ẹ̀rù bẹ̀ mí o. Àdìó bínú bá ń bí mi, ẹ fi ẹ̀rù bẹ̀ mí o.
Àdìó ń bẹ̀ níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ yẹ̀rọ ọ̀kí ọlọ́fà mọ́jọ. Àdìó ọ̀kí ọdún ayọ̀ lọ́ọ́ máa ṣe. Ọwọ́ ìdílé ìyá rẹ̀ tó bí ọlọ́mọ. Ìjẹ̀sòsèré lẹ̀ wo bí láṣẹ wọ́n máa gbọ́dọ̀ poro nímọ̀ye. Ìjẹ̀sòrí di ìṣáná. Ilé lọ́mọ ẹ̀wọ́ wá tí múnẹ́rọ́kọ. Ìjẹ̀ṣà mo lè fìgbà gbogbo jóbi lámúre. Ẹ̀yin lọ́mọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́. Ìjẹ̀ṣà àbẹ̀ní lọ́mọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́. Obì tó bá fẹ́ ni àwọ̀ sọ́dọ̀ ẹni. Èyí tí ó bá fẹ́ ni àwọ̀ sísọ ẹranko ẹranko búburú àwa aróhùn mú jẹ. Ìjẹ̀ṣà tó rà wó olóbì kan àájá sowó. Ẹ̀yin lọ́mọ bẹ́ẹ̀ bá já kan ẹgbàá kan ni. Bẹ́ẹ̀ bá já méjì ẹgbàá méjì. Bẹ́ẹ̀ já mẹ́ta ẹgbàá mẹ́ta. Bẹ́ẹ̀ bá já mẹ́rin ẹgbàá mẹ́rin. Bẹ́ẹ̀ bá já mẹ́wàá ẹgbàá mẹ́wàá. Èèyàn tó já mẹ́wàá lórúkẹ owó lé yeye yín. Ilé Ìjẹ̀ṣà tó rà wó lóbì ẹlẹ́yọ̀. Òkèké láṣọ yeye yín ní òde ìgbàjọ́. Ẹgẹdẹ tiẹ̀mí láṣọ Ìjẹ̀ṣà. Èyí ẹ bá rí bẹ́ẹ̀ rà mí wálé. Kí n máa rí òun jólóye. Ẹnìkan ejólóye dùn rẹ̀ Ìjẹ̀ṣà. Ta ni ọ̀wá dólóye dùn rẹ̀ yeye rẹ̀? Àdìó kí olóbì kẹ́ ajá sowó. Ọ̀sọ́dún ìyájọ́ péjú ṣe tẹ̀mí ni. Ta lẹni tọrẹ mi wá? Ebi àbúrò rẹ̀ ni. Ó ní ọmọ ìyá dùn ún ní. Kíkú má pọmọ ìyá òun. Alájà Pínpínládé Bọ́lájí. Yèyé ọba rẹ̀ sí láǹdì wọ́n ní máa kí yín pẹ́ ní fọdún èyí ṣàṣemọ́. Wọ́n nínú owó, nínú ọ̀la, nínú ẹ̀kú balẹ̀ ọ̀rọ̀. Èmi àpèkẹ́ àjọba àtọ́babìnrin apẹ̀sálẹ̀ yóò bá gan kí yín pẹ́ ní fọdún èyí ṣàṣemọ́.